Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Lónìí wá bá ọkàn wa pàdé, má jẹ́ á ṣe lásán. Ògo ni fún orúkọ rẹ̀, Jésù Olúwa wa. Ẹ jókòó. Matthew orí 7, mo kà láti ẹsẹ̀ 16. Matthew 7 láti ẹsẹ̀ 16. Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn á máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní so èso rere, ṣùgbọ́n igi búburú ní so èso búburú. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. Gbogbo igi tí kò bá so èso rere a ké e lulẹ̀, a sì wọ́ ọ sọ sínú iná. Nítorí náà, nípa èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Tó bá tún wá wo ẹsẹ̀ 21, Jésù tún tẹ̀síwájú, ó wá ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ nígbẹ̀yìn ayé. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run. Nínú èdè òyìnbó ń pè nǹkan kan ní present continuous tense. Kì í ṣe ẹni tó ṣe rí, kì í ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń pinnu pé òun ó ṣe é tá a bá ti wọ new year, tóun bá ti ṣe new year resolution, òun ó ṣe mọ́ pé òun ó sì fi Ọlọ́run lọ́dún tuntun. Bá ọba ló ronúpìwàdà lọ́la, tó ọba kú lónìí, ọ̀run àpáàdì lòún rè, torí tó olóòṣè ò tí ì ṣe o. Bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run. Wá wo ẹsẹ̀ 22, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, ọjọ́ ńlá, Olúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ? Àsáwọn alásọtẹ́lẹ̀ kan wà tí ò ní délé. Àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde. Àṣé àwọn kan wà tí ó lé ẹ̀mí èṣù jáde láyé, ṣùgbọ́n tẹ́mí èṣù ó lé wọn jáde lọ́run. Àti ní orúkọ rẹ kí a fi sí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Àsọlọ́run ọ̀gbẹ́kẹ̀lé tó ń ṣe. Àwọn mìíràn wà tó jẹ́ wípé Ọlọ́run ò tí ì rí tí ó lò ní fi ń yá wọn lò. Gbọ́ o, tá a bá tí ì rí ń tá a fẹ́, àmọ́ fi tipátipá fẹ́ ń tá a rí. Ọlọ́run nígbà míì àmọ́ fi yàn di gẹrẹwu. Ó fi Sọ́ọ̀lù orí oyè, máa ṣe tiẹ̀, mọ̀ ń wá ẹni bí ọkàn mi, ó rí inú Dáfídì. Lójú àwọn ènìyàn, Sọ́ọ̀lù jọba 40 ọdún, lójú Ọlọ́run ọdún 2 péré ni Sọ́ọ̀lù fi jọba. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àṣeèṣe ń tá a ṣe, àṣeèṣọ̀rọ̀ activity, agbáwájú agbẹ̀yìn, alọ̀ ọ̀tún alọ sósì nítorí Olúwa. Mọ̀ ń gbàdúrà lórúkọ Jésù, àwọn ní ṣe lásán. Lónìí, mọ̀ ń bá ń sọ lórí nípa èso wọn, nípa èso wọn. Jésù lọ sọ ó ní ẹ má wulẹ̀ sàríyànjiyàn, nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Kò yẹ ká máa ṣàríyànjiyàn lórí ẹnikẹ́ni láti mọ̀ bọ́yá ọmọ Ọlọ́run ni tàbí ọmọ Ọlọ́run kọ́. Jésù ti fún wa ní ìlànà tá a fi lè dá ọmọ Ọlọ́run mọ̀ yàtọ̀ sí ọmọ èṣù bí wọ́n tilẹ̀ fojú jọra. Ìgbà míì wà tí ọmọ Ọlọ́run àti ọmọ èṣù tí wọ́n ó fojú jọra, tí Dẹ̀lílà àti Dèbórà tí wọ́n jọ jókòó pọ̀ nínú church. Kò yí ọ, Júdásì àti Jọ́ọ̀nù wọ́n jọ máa jẹ́ǹjẹ́ alẹ́ Olúwa. Ṣùgbọ́n o, bá a fojú jọra kọ̀mátà o, ṣínú papọ̀. Èso la fi mọgi, igi sì ìfagídí sèso.
Ohun tó ṣe pàtàkì jù nípa igi òun náà ni èso. Tó bá ka ìwé Àìsáyà orí 5 kọ́lẹ̀ o, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7. Olúwa sọ ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn fún gbogbo ènìyàn nípa ọgbà àjàrà kan tó ní. Ó dẹ̀ sa gbogbo ipá rẹ̀ lórí ọgbà àjàrà yẹn kó lè sèso, ó ní ṣùgbọ́n èso kíkan ní ń so. Ìrètí Ọlọ́run lórí ọgbà àjàrà náà ó fẹ́ já sí asán. Ọlọ́run á wò pé kí ni wọ́n ṣe lórí ọgbà àjàrà yìí? Wọ́n bínú sọ́gbà àjàrà yìí, wọ́n sì wó ọgbà rẹ̀ lulẹ̀. Akúkú retí èso, èso kíkan ní ń so. Ẹ máa kíyèsí nǹkan kankan o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ ń gbà pẹ̀lú mi pé àwọn ènìyàn tí wọ́n bá pẹ́ ń ṣọ́ọ̀ṣì táyé wọn ò bá yí padà, àní wọ́n máa da ṣọ́ọ̀ṣì rú. Bẹ́ẹ̀ yẹn bá ṣe pẹ́ ń ṣọ́ọ̀ṣì tó láì gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀, bẹ́ẹ̀ láyé rẹ̀ ó ṣe máa bàjẹ́ sí ní ọmọ ara sìn. Ẹ̀yin náà mọ̀ pé JJC ò lè jẹ́ chairman. Àwọn tí wọ́n rí nóróde ìjọ, àwọn náà ní a máa dojú ìjọ bolẹ̀ o. Àwọn tó rí olùṣọ́ àgùntàn fín ní a máa ta pásítọ̀ lẹ́nu. Ẹlòmíín wà ọdún ní ń kà, ọ̀nkà iye ọdún tó ti wà ní church, ayé rẹ̀ ò sì yí padà. Bá a sọ àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó fi lílẹ̀. Ìbéèrè mi ni pé látijọ́ tó o ti dénú ìjọ, tó o ti wọnú Jésù báyìí, látijọ́ tó o ti dénú ìjọ, èso òwò ló ń so? Ọ̀ràn ńlá rèé o. Nígbà tí Jésù tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, tó ọ̀dẹ̀ gba ẹ̀jẹ̀ yẹn láàyè kọ́wé ọ̀mọ́. Ẹlòmíì, ẹ̀jẹ̀ Jésù ò tí ì débì kan tó igbó rí kúò lábẹ́ ẹ̀jẹ̀. Ogunlọ́gọ̀ ló ti já Jésù Olùgbàlà kulẹ̀ nípa ìgbé ayé tí wọ́n ń gbé. Àtòrí àpẹẹrẹ kan náà wẹ́ Mátíù orí 21. Mátíù orí 21 ní ẹsẹ̀ 18 to 19. Nígbà tí ó di òwúrọ̀, bí ó ti ń padà bọ̀ sí Jerúsálẹ́mù, ebi ń pa á. Nígbà tí ó rí igi ọ̀pọ̀tọ́ ní ọ̀nà, ó lọ síbẹ̀, kò sì rí ohun kan lórí rẹ̀ bí kò ṣe kìkì ewé. Ó sì wí fún un pé kí èso kí ó má ṣe so lórí rẹ̀ láti òní lọ títí láéláé. Lójú kan náà, igi ọ̀pọ̀tọ́ náà gbẹ. Jésù ń wá èso lórí igi ọ̀pọ̀tọ́, kò réso, ó sì ṣépè fún igi ọ̀pọ̀tọ́. Ẹlòmíín nù yín, ogun tí ń dà láàmú èsogun èṣù, ogun Ọlọ́run ni. Tọ́lọ́mbà sì ń gbógun tí ọ, èmi ọ̀mọ ẹni tí ọ̀bọ̀ ọ̀sẹ́ o, n ò sì mọ ẹni tí ó lọ gbàdúrà lọ́dọ̀ rẹ̀, kò yé mi. Ẹlòmíì, àìléso ìgbésí ayé ẹ̀ ló ń fa àdúrà rẹ̀ sẹ́yìn. Jésù wá èso lórí igi ọ̀pọ̀tọ́, kò rí. Ṣe rí ẹ̀yin tẹ́ ò sèso fọ́lọ̀ náà lẹ́ ń dá àwọn pásítọ̀ láàmú. Ẹ̀yin náà ló ní ìbànújẹ́ ojoojúmọ́, pásítọ̀ gbàdúrà fún mi, pásítọ̀ gbàdúrà fún mi, kò kúrò lójú kan. Adágún odò. Ńgbà tó wọnú Lúùkù orí 13, àtúnrí ẹnìkan bẹ́ẹ̀ o, láti ẹsẹ̀ 6. Ó sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀, ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ó sì wí fún olùṣọ́gbà rẹ̀ pé, wò ó, láti ọdún 3 ni èmi ti ń wá wo èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí, èmi kò sì rí nǹkan, ké e lulẹ̀, èsè tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú. Ó sì dáhùn wí fún un pé, Olúwa jọ̀wọ́ rẹ̀ ní ọdún yìí pẹ̀lú, títí èmi ó fi tu ilẹ̀ yí ìdí rẹ̀ ká, títí èmi ó sì fi bu ilẹ̀ dùn sí i, bí ó bá so èso gẹ́gẹ́, bí kò bá sì so, ǹjẹ́ lẹ́yìn èyí ni kí ìwọ kí ó ké e lulẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ fún yín lánàá, tí àpé tẹ̀síwájú rẹ̀ náà ní tòní báyìí. Ẹ gbọ́ o, A ti da májẹ̀mú. Ẹ jẹ́ kó ń kálukú wá padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà mo ka Bíbélì, mo kíyèsí pé ọ̀nà mẹ́ta ni n tá n pè ní Kírísítẹ́nì, ọ̀nà mẹ́ta péré ló wà nínú Báíbù. Ibi àkọ́kọ́ tá a ti kọ́kọ́ rí o ní Ìṣe Àwọn Àpọ́sítélì orí 11 ẹsẹ̀ 26. Wọ́n ní ní Áńtíókù la gbé kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. Àwọn tó dẹ̀ pé wọ́n ní Kìrìsìtẹ́nì, àwọn ìṣe Kìrìsìtẹ́nì tiwọn. Ṣùgbọ́n wọ́n wo ìgbésí ayé wọn láàrin ọdún kan gbáko kí wọ́n tó wá wò pé kí la lè pa àwọn èèyàn yìí, ẹjẹ́ á máa pè é ní Kírísítíẹ́nì, Kírísítì kéékèèké, tọ́ra ayé wọn yàtọ̀ sáyé Kírísítì. Ẹnu la fi ń bara wálẹ̀ lónìí lọ́wọ́ ayé, ayé sì máa ń tá a jẹ́. Ọ̀nà kejì tá a gbé tó rí Kìrìsìtẹ́nì ṣe Àwọn Àpọ́sítélì orí 26 ẹsẹ̀ 28. Agripa lọ sọ fún Paul wípé à tọ́ ọ bá ìwàásù fún mi láàrin ìṣẹ́jú díẹ̀ sí ọmọ ẹni sọ mí di Kìrìsìtẹ́nì. Agripa ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ọmọ tí Kìrìsìtẹ́nì jẹ́. Ọmọ pé Kìrìsìtẹ́nì ni ẹni tó ti yí padà tọkàntọkàn tó sì ń fi gbogbo ayé ẹ̀ sìn Jésù. Òun mọ̀ pé òun ò yí padà, òun ò fàyè ń fún Jésù, ó mọ̀ dáadáa. Ó dẹ̀ gbàgbọ́ pé tí òun bá igba Paul láàyè tó bá wàásù fún òun síwájú òun ó di Kìrìsìtẹ́nì, kò sì fẹ́ dà á. Àṣàyédè èèyàn ọlọ́mọ a lè parọ́ tán ayé jẹ. Ọ̀nà kẹta òun náà ni Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 16. Wọ́n ní bí a bá jìyà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, wọ́n ní ká má ṣe tijú, ká má ṣe jẹ́ kójú tì wá, ṣùgbọ́n ká yin Ọlọ́run lógo ní orúkọ yìí, torí orúkọ Kristi là ń gbé kiri. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ tó dòde lónìí, ìgbàgbọ́ tí ọ̀panú ni bí ni lọ́wọ́ ni. Ta ni ó ṣe nínú níbí ni sí ọ̀ngbà tó bá gbantayé ń fẹ́? Tẹ́ bá kíyèsí lónìí, ẹ rí i pé gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn. Kò sínú níbí ni mọ́, torí gbàgbọ́ tó wu ayé tó ti ayé lọ́rùn lọ́pọ̀lọpọ̀ gbà. Nígbà tọkọ rẹ sọ fún ọ pé wo òun ò pé ọmọ lọ ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa tóun, kó máa bóra, kó máa ṣe attachment, kó máa kun àtíkè, kó máa kun tìró, kó máa wù mí. Tó bá ti lè ṣe yẹn, ṣe pàmì ẹ kí jẹ́rìí máa kán tó tòótò tó ọ̀dẹ̀ ń gbọ́ tọkọ ẹ. Kò lè láyé láyé inú níbí ni kí ni yóò ṣe sí ọ, yóò fún ọ láàyè ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Níwọ̀n ó ti mọ̀ pé tó ń lò ń ṣe òkùnkùn ṣe ti Jésù. Tí o bá gbàgbọ́, tó bá jẹ́ pé síbẹ̀síbẹ̀ bàbá rẹ tó jẹ́ babaláwo, ó tún lè rán ọ ní lẹ́kúlẹ́já pé kọ́ ọgbọ́n rẹ ewé ọgbọ́, ewé àpadà, odidi ọ̀gà, odidi ahun, kọ́ lọ́gbọ́n rà wá. Tó ń lọ ṣọ́ọ̀ṣì tó sì ń lọ sílé lẹ́kúlẹ́já láti lọ bá bàbá rẹ ra nǹkan oògùn, bàbá rẹ ò ní gbógun tì ọ́ o. Tó bá jẹ́ pé ìgbàgbọ́ wa wà tó tà ọ́, tá a bá gba Jésù ìtàn yányán, tá a kọ̀yìn sáyé, ayé ò dojú ìjà kọ wá. Kò sínú níbí ni mọ́, torí pé ìgbàgbọ́ òde òní kọ́ ọba tayé mu, ọba tayé mu, ọba tayé mu. Tẹ̀ bá kíyèsí, ayé gan ti ń yọ wá ṣọ́ọ̀ṣì ní ìsìn. Àbí nǹkan tí màá sọ òye ń gbọ̀jẹ́ pa pásítọ̀ wa náà, nígbà tí wọ́n bá fẹ́ kọ́lé Olúwa, ọ̀dọ̀ àwọn ayé náà ni ó gbéwèé lọ, ẹ wá rán sí Olúwa lọ́wọ́. Náà lọ gbowó lọ́wọ́ àwọn olóògùn, àwọn ògbóni, àwọn oṣó, àwọn àjẹ́, ẹ wá lẹ́mìí èṣù kún ṣọ́ọ̀ṣì. Ńgbọ̀ jẹ́ pé àwọn àjẹ́ ní abáyé kọ́. Lẹ́yìn bá kó sòrò ọ̀nà òsì gbà wọ́n gbà ṣàkóso ẹ̀jẹ̀ jọ níní ẹ̀jọ̀ ní ṣọ́ọ̀ṣì ni ọ̀nà àdáwó ń bẹ̀. Mọ̀ ń gbàdúrà pé lórúkọ Jésù Ọlọ́run ó sì alójú ẹ̀mí. Ẹ̀yin ará, ọ̀rọ̀ èso yìí ọ̀kájú àánú onítẹ̀bọmi lára. Ní òwe Mátí orí 3 láti ẹsẹ̀ 7, ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ àwọn Farisí àti Sadusí wá sí baptísìmù rẹ̀, ó wí fún wọn pé ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò ní ìbínú tí ń bọ̀? Nítorí náà ẹ so èso tí ó yẹ fún ìrònúpìwàdà, kí ẹ má sì ṣe ẹ gbọ́ bá ẹ lọ so èso. Agbádá gẹ̀rẹ́yẹ wájú Ọlọ́run yẹn kọ́ ni kókó, ẹ lọ sèso, ẹ lọ sèso, kọ́là ọrùn kọ́ ni kókó, ẹ sèso, èso ìrònúpìwàdà dà, ẹ lọ sèso tó yẹ fún ìrònúpìwàdà. Ẹ má ronú ara yín wípé àwa ni Abraham ní baba.
Ìṣògo wọn nìyẹn o. Kí èmi wí fún yín, Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Ábúráhámù. Àti nísinsìnyí pẹ̀lú a ti fi àáké lé gbòǹgbò igi náà. Nítorí náà gbogbo igi tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó sì wọ́jò sínú iná. Ẹ lọ sèso tó yẹ fún ìrònúpìwàdà. Jẹ́ àrí Jésù nú ẹ, jẹ́ àrí Jésù nú ẹ. Tí Jésù ń sọ rèé o, ètò onítẹ̀bọmi sì ń wíre. Ẹ má kàn fẹnu lásán yàrá ọbẹ̀ fọlọ́run bí àwọn ènìyàn gba ayé Jeremáyà. Tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa, tẹ́ḿpìlì Olúwa ní èyí ọ̀lẹ́ ń jalè, ẹ̀ ń ṣe panṣágà, ẹ̀ ń sẹ́yún bí ẹ̀ ń yàgbẹ́, ẹ̀ sì tàn wá ṣọ́ọ̀ṣì ńjọ́kẹjọ jọ́kẹjọ. Àdúrà Olúwa, bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Owó ọrẹ sì ń pòórá lọ́wọ́ ọ̀ṣà láàrin ṣọ́ọ̀ṣì àtòrí pẹpẹ. Ọ̀ṣà ń bu owó ọrẹ dà pò. Àkọ́rí ń ṣàgbèrè, àfàdúrà jágbó wà ní ẹgbẹ́ àjẹ́, èmèrè kún àárín ọmọ wẹ́wẹ́, ìyàwó pásítọ̀ míì gbàbọ̀dè, pásítọ̀ míì gan ń lo lúgbò. Ẹ wá kóra yín jọ bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrin. Ẹ wá ń sọ pàdúrà Olúwa. Ẹ lọ sèso tó yẹ fórònù kúwàdà. Jọ́kẹjọ jọ́kẹjọ ní ẹ máa sìnà kirikiri bí àgùntàn jò lẹ fẹ́ jánà. Ẹ lọ sèso tó yẹ fún ìrònú pìwàdà. Ẹ yé pé Abraham ní bàbá. Gbọ́ o, Ọlọ́run morúkọ ṣọ́ọ̀ṣì rẹ, kọ̀fẹ́ mọ bí o ti wá. Tá a bá ti dé bòde ọ̀run báyìí, orúkọ ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan parẹ́ ná. Ṣé ọba Jésù Olúwa pàdé àbọ̀ ọ̀tá rẹ̀ jẹ́ gbogbo ọjọ́ ayé ẹ̀? Ẹ̀yin ará, ó ṣe wá láàánú pé lónìí ogunlọ́gọ̀ ènìyàn ò lépa èso ẹ̀bùn ẹ̀mí ni wọ́n ń torí ẹ̀ gbààwẹ̀. Iṣẹ́ ara sì tó ń farahàn láyé wọn. Ẹ̀bùn ẹ̀mí, ẹlòmíì lè kú orí òkè, ó fẹ́ gbàgbára tí ọmọ fi ṣiṣẹ́ ìyanu. Ó lè kúnú àwẹ̀ àtàdúrà. Mọ́gbọ́n pa ẹnìkan tó lọ́wọ́ gbàwẹ̀ 40 láì jẹ láì mú, gbòdórí 37 ló kú. Ó kú sọlọ́run lọ́rùn, ó kú dùn rẹ̀. Àìmọye ló ń lépa ẹ̀bùn ẹ̀mí láì lépa èso ẹ̀mí. Iṣẹ́ ara wọn ń fara hàn láyé wọn. Wọ́n sì mí gbọ́, àwẹ̀ àtàdúrà ṣe pàtàkì, ó dára o. Tó bá lè gbàjú 40 lọ, ó dáa. Ṣùgbọ́n ní tí mo sọ ni pé ńgbọ́ bá ń gbà àwẹ̀ tó ń gbàdúrà kó lè bá àwúlò fọlọ́ tó ọ̀dà tọwọ́ rẹ lẹ̀. Ntọ́ lọ sí gbàtí lọ́wọ́ ọgbà á. Àwa rí pásítọ̀ lónìí tẹ́ ń bọ́ ọmọ ìjọ sùn. Ó yà mí lẹ́nu bí àgbèrè sí wọ́n sọ sẹ́rí mèmí ìgbàgbọ́. Èmi ọmọ ìfàgbèrè mi mà mo má sẹ́rí sẹ́rí ti mọ̀ pé mi ṣe Kírísítẹ́nì tẹ́lẹ̀. Tí n bá ń wo sọ́ọ̀ táwọn èèyàn bá ń lọ sọ́ọ̀ gba pàpà jùlọ àwọn tí máa ń wọṣọ funfun yẹn, mo ti gbà pé ìjọ kò sí ń tọ́ mọ́tò ṣọ́ọ̀ṣì láyé, ṣọ́ọ̀ṣì ni mímọ́ pín sí. Èmi rò pé ìranù, àgbèrè, panṣágà, dáadáa dédédé, mo rò pé ọ̀dùn akàfàyà, ọ̀dọ̀ àwọn símbì, ọ̀dọ̀ àwọn mùsílì ní gbogbo ìranù yẹn pín sí. Èmi ọmọ láyé mi wípé ìranù náà wà ní wọn mọ̀ pàgbèrè mẹ́ ṣọ́ọ̀ṣì. Àfọjọ́ tí ọ̀rẹ́ mi kan tó pè mí wá ṣọ́ọ̀ṣì ní ìgbàgbọ́ ńgbà yẹn, tó ní kí n wá máa lùlù ṣọ́ọ̀ṣì àwọn ní December 31, 1976. Olùwà máa lùlù, mo sì mọ̀ lùlù gan. Mo bá kó lù mẹ́ta, mo bá kó pọ̀, mo bá fi ẹsẹ̀ mú ìlù mẹ́ta pọ̀, mo bá gbá ìlù fún wọn ṣọ́ọ̀ṣì ìjọ náà. Ọ̀rẹ́ mi yẹn ń jẹ́ Sunday, ọmọ alàgbà ni, ọmọ alàgbà àjọ. Mo bá gbàlù fún wọn, mo sì wá gbàlù fún wọn tán. Njọ́ yẹn ní wọn kọ́ nípa fẹ́ sí Happy New Year 1977. Ilẹ̀kùn ayọ̀ mi ó ti ṣí, ilẹ̀kùn ayọ̀ mi ó ti ṣí o, ọjọ́ tí mo bẹ̀rẹ̀ 1977, ilẹ̀kùn ayọ̀ mi ó ti ṣí o. Mo gbá ìlù fún ọ lọ́jọ́ yẹn, àìwùlẹ̀ parọ́. Sẹ́ẹ̀rì nígbà tí mo ta parí ìsìn, sẹ́ẹ̀ ti mọ̀ pé kò sóorun ní December 31, kì í sóorun. Tá a bá ti jáde sọ́ọ̀tì, kó kálukú ọmọ rìn kiri ni bí ó ń fún ẹran tí lè mọ́. Now bá a ṣe wá jáde kúrò ṣọ́ọ̀ṣì, mo wá kàn rí pé gbogbo àwọn ọmọge ṣọ́ọ̀ṣì, àwọn akọrin ní a sì ń wọlé tẹ̀lé ní àti Sunday ní a sì ń wọ́ tẹ̀lé alẹ́ yìí. Mo ní Sunday, mo ní àwọn ọmọge ṣọ́ọ̀ṣì ní wọ́n mọ̀ tẹ̀lé alẹ́ yìí, bó wà ní? Ó ní wọ́n like mi nìyẹn. Mo ní bó wà ní bá? Ó ní kí n sọ tí n tọ́ka sí ntọ́ bá wù mí nínú wọn, kó wọn bá yanjú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ yẹn ṣọ́ọ̀ṣì tẹ́ lọ́wọ́ mi. Mo ní àṣé kì í sọ̀dún akàfàyà nìkan ní ìranù wa, àti ìbẹ́ lọ́dún adọ̀káàsì akọ̀ǹfọ́ náà. Ẹ̀yin ará, mo ń gbàdúrà, ó yà mí lẹ́nu, mo ń gbàdúrà fún orí yìí ò ní burú. Ó yà mí lẹ́nu pé àgbèrè rápálá wọ ṣọ́ọ̀ṣì, àgbèrè tó wá rápálá ó tún gorí pẹpẹ. Àpọ̀sílì wa ń ságbèrè, wòlíì ń ságbèrè, evangelist ń jíyàwó kiri, bó ṣe ń jí ìrere ní jíyàwó ń yàwó.
Kò yà yín lẹ́nu wípé àwọn alàgbàjọ ń ṣàgbèrè, pásítọ̀ náà ń bọ́ ọmọ ìjọ sùn, ńbo la wá fẹ́ sá sí? Nígbà kan wà tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì ló safe jù. Ṣọ́ọ̀ṣì wá sí ṣọ́ọ̀ṣì safe mọ́ báyìí? Sí ṣọ́ọ̀ṣì safe mọ́ báyìí? Ìwé Jeremáyà ó ní láàrin àwọn èèyàn mi la rí àwọn èèyàn kà. Nígbà Reinhard Bonnke bá dé làjẹ ṣọ́ọ̀ṣì àwọn míì ó tó máa kà. Ní ẹ bá ń yin Olúwa lógo, ọdún 5 tó ń ti wà ṣọ́ọ̀ṣì rèé o. Níbo ṣọ́ọ̀ṣì yín mọ̀mọ́ yọ̀ọ̀dà kò ní ọ̀bà borúkọ ṣọ́ọ̀ṣì yíyé. Ọlọ́run ìjà rírú ẹ̀. Ní ẹ̀sẹ̀ máa kà wípé láti ìgbà tó ti wà ṣọ́ọ̀ṣì, gbogbo àdúrà ṣọ́ọ̀ṣì àwọn òun ló máa ń fi agolóde mọ́lẹ̀. Àtàdúrà evangelist, àtàdúrà pastor, àtàdúrà founder, àti àdúrà fàdúrà jagun. Mọ̀ ń gbàdúrà lórúkọ Jésù, orí wa ò ní burú. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ó ṣe wá láàánú lónìí pé ogunlọ́gọ̀ ènìyàn ò lépa èso ẹ̀mí, ẹ̀bùn ẹ̀mí nìkan ni wọ́n ń lépa. Ẹ̀bùn ẹ̀mí ṣe pàtàkì tóòtọ́ o, ṣùgbọ́n lẹ́yìn tí èso ẹ̀mí ti farahàn láyé wa lẹ̀bùn ẹ̀mí tó wúlò. Bí ò rí bẹ́ẹ̀, a ó kó ẹ̀gà bá iṣẹ́ ìránṣẹ́. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jẹ́ àkíyèsí èso ẹ̀mí ẹ̀ nínú Gàlátíà orí 5. Wọ́n gbàgbé o, nípa èso wọn lẹ́ ó fi mọ̀ wọ́n. Gàlátíà orí 5, mo kà láti ẹsẹ̀ 22. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni níjàánu. Òfin kan kò lòdì sírú wọn ni. Èso tá a fi fẹ́ mọ ọmọ Ọlọ́run rèé o. Nígbàgbé wa ń sọ̀rọ̀ lórí ìfarahàn ọmọ Ọlọ́run, àwa ń sọ̀rọ̀ nípa èso wọn, nípa èso wọn. Èso tá a fi mọ̀ ọ́ rèé o. Mo sọ fún ọ pé igi ìfagídí ṣèso, igi òróǹbó òróǹbó ni ó so, àgbálùmọ̀ àgbálùmọ̀ ni ó so, kàá so kòkó. Tọ́ ọ bá jẹ́ tọlọ́run, èso ẹ̀mí mímọ́ ó farahàn láyé ẹ̀. Tó ìbá ṣe tọlọ́run kíákíá là á mọ̀. Ẹ wo, ẹ jẹ́ sọ kí nìkan fi ká tó máa lọ jinlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ṣe rí ìgbéyàwó ní máa tú àṣírí ogunlọ́gọ̀ èèyàn tí ń díbọ́n. Tó bá bẹ̀rẹ̀ sí bá àjèjì gbé, bìkọ́ tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá aya gbé, àjèjì lẹ́ńtọ́ ń bá gbé, láìpẹ́ láìjìnà tó wà ní ọ̀jẹ̀ jáde. Ìgbéyàwó ní máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóde pé a rí alàgbà tí ń fi kòbókò lágbà náà ìyàwó wọn. Ẹ̀yin ẹ̀jẹ̀ sẹ́ni tá a bá fẹ́ mèèyàn Ọlọ́run, kì í ṣe ìwọ láàbí gbogbo ẹ̀rí tá à ń jẹ́ yẹn ìṣe rí, kì í ṣe rí. Tá a bá fẹ́ mọrú ẹ̀ ń tọ́ jẹ́, à lọ bá láńlọ́ọ̀dù ẹ̀, à wà bí lè pé ṣé tẹ́nàntì rẹ̀ ṣé èèyàn Ọlọ́run olólè sọ, olólè sọ. Á bí ìyàwó ẹ̀ léèrè pé ẹ ìwọ ìyàwó ọkọ rẹ ṣé èèyàn Ọlọ́run ni? Yóò sọ. Ẹnìkan ló kú ńgbà kan, ó gbé mọ́tò jáde lọ́wọ́ mọ́tò wà kú wa, ó bínú òun àtìyàwó ẹ̀ jọ jà nínú ilé, ló bínú jáde, lọ́ba lọ forí sọ nǹkan, lọ́ba lásídẹ̀ǹtì, lọ́ba kú. Nígbà tí wọ́n wá ń ṣe ìsìnkú ẹ̀, ìyàwó wa sun ẹkún kíkorò. Pásítọ̀ wa bi léèrè, ẹkún rẹ̀ ń pọ̀ jù, kí ló ṣẹlẹ̀? À ó ní tí mò ń gbá mọ́ra wọn gbọ́dọ̀ sọ ni. Ó ní kó tó di pé ọkọ òun kú, ó ní ọ̀nà òun láti inú yàrá, ọ̀nà ń dé pálọ̀, ọ̀fàṣọyàmọ̀ ńlára, ọwọ́ ònílẹ̀ gẹ́ẹ́rẹ́gẹ́. Lẹ́yìn ìgbà tán àjẹ́ àtàtọ́ wọ̀ nílẹ̀ tán, ó lọ tó ń bá sọ ń ṣọ́ọ̀ṣì, ẹ sọ̀kalẹ̀ kúrò lórí òkè ibi tí ń jókòó sí, ló ń fi ṣe lókù òru. Ó ní tó dùn jù ni pé òun ò lè sọ bọ́yá ọkọ òun dọ̀rùn rere, torí ńgbà tó náà tán ìbínú ló jáde kó tó lásídẹ̀ǹtì. Ó ní tí ń dùn òun nìyẹn. Ẹ̀yin ará, èso ẹ̀mí ni ìfẹ́. Èso kan ṣoṣo sì ní o. Nínú ètí àwọn èso mìíràn farahàn mẹ́sàn-án ni. Àkọ́kọ́ ni ìfẹ́. Nínú òfẹ́ yẹn ni gbogbo èso yòókù wà. Tó bá kíyèsí English Bible, wọ́n sọ pé fruits, wọ́n sọ pé àwọn èso ẹ̀mí, èso kan ni, èso kan, nine in one, nine in one, èso kan ni tí gbogbo èso wá kúnú ẹ̀. Ìfẹ́ ń lè so yẹn o. Tó bá fẹ́ mọ̀ nípa ìfẹ́, Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1 to 8, ẹ rí i pé fẹ́ òsì ń sọ́ọ̀sì mọ́ o. Àǹbàbà akànpàrọ̀ tara wá jẹ ni. Ẹni rí bí ọ̀gbọ́dọ̀ wí. Ayédáyé ìnira, olúkúlùkù ní panu ẹ̀ mọ́ ní sẹ́nu ẹ̀ wọ́n síbí ní sẹ́nu ẹ̀ ní bọ́lá gan. Ẹnikẹ́ni tọ́bí ẹ̀ títí ẹ̀ bá le jù ní ìsìn wọn yọ ń so rí. Kọgbẹ́ o, kò sí ìfẹ́ mọ́ church. Àwọn akọrin bámúbámú làáyó, Àwa ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan bámúbámú làáyó. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ lòṣèlú ti wọ̀. Kò yí ọ. Ẹnìkan máa yọ bí ọjọ́, tálíkà kan ò sì ní rí bàtà wọ̀ wá ṣọ́ọ̀ṣì nínú ìjọ kan náà. Ìrànlọ́wọ́ ò sì mọ́ fáwọn opó, opó ń jìyà, ọmọ aláìní bàbá ń jìyà, a sì ń pariwo ìfẹ́, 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 ìfẹ́. Tó bá jẹ́ kó o jẹ́ tọlọ́run, ìfẹ́ number one tí ó hàn ní ayé ẹ̀, ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ènìyàn. Má jẹ́ sọ pọ́ǹpá yẹn. Kọ́rìntì kìíní orí 13 lọ kà dáadáa. Ìwà àfẹ́ wà ń bẹ̀. Ohun mìíràn ní ayọ̀, á rí ayọ̀ láyé ẹ. Ayọ̀ lè kí ìsayọ̀ ayé o. Kì í ṣe nítorí pé Olúwa ra mọ́tò fún mi, ẹ bá mi yọ̀. Ìyàtọ̀ wà láàárín ayọ̀ àti ìdùnnú. There is a difference between joy and happiness. Somebody says happiness depends on happiness, but joy depends on Jesus. Happiness depends on happiness. Joy depends on Jesus. Sórí ntọ́ bá ṣẹlẹ̀ sí ọ, ìdùnnú náà, mọ̀ra mọ́tò mọ́kọ́lé. Ayọ̀ Ọlọ́run ọ̀dọ̀ Jésù ni ti ń wá. Bó o rí gàárì wà mọ́, ayọ̀ yẹn wà ń bẹ̀ nítorí pé ayọ̀ Ọlọ́run ní agbára ẹ̀. Wọ́n ná àwọn àpọ́sítélì nínú Bíbélì. Ńgbà tó ná àwọn tán, wọ́n ní wọ́n jáde, wọ́n tó ń yọ̀ pé a kà wọ́n yẹ fún ìyà jíjẹ. Ó rí pé yẹn ó ti kúrò láyé ayé. A kà wọ́n yẹ fún ìyà jíjẹ nítorí orúkọ rẹ̀. Yàtọ̀ sí yẹn, tó bá ka Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 16, nígbà tí wọ́n mú Paul àti Sílà, wọ́n nígbà tí wọ́n di àbámọ́ lù wọ́n nílùkulù tán, wọ́n wá di àbàmọ́ wọn lẹ́sẹ̀, wọ́n wá sọ wọ́n sínú ilé túbú tọ̀hún ti sàlẹ̀ ilẹ̀ lọ́hùn. Láàrin ọ̀gànjọ́ òru wọn tó ń kọrin yẹn náà, wọ́n náà ti mọ̀ pé ayọ̀ yẹn ti kúrò níta yé. Kò sí ní tó lè ṣẹlẹ̀. Kí ló fà lónìí ọ̀pọ̀lọpọ̀ èmi ọ̀mọ́rú gbàgbọ́ tẹ́ ẹ gbà kò yé mi rú gbàgbọ́ tí wọ́n gbà ń tiẹ̀. Tọ́jẹ́ pé bí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí àti rí sòro lójú ẹ, o ti fọjú pọ̀ mórí. Ẹlòmíì tí ọ̀jẹ̀ ń sùn lá lọ́jọ́ Sátidé mọ́jú Sunday kà lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday alọ́lọ́ fi bí pa wọn. Irú ìgbàgbọ́ wò lélẹ́yìí báyìí? Kò sí bàràdà kankan, kò sáyé ọlọ́. Ẹlòmíì tó bá ti wọ ṣọ́ọ̀ṣì báyìí, ẹ rí ìdí ìṣòro lójú ẹ̀ báyìí, bẹ́ẹ̀ máa wò lójú ẹ̀ báyìí. Tí pásítọ̀ bá dọ́dọ̀ ẹlòmíì lọ́jọ́ Sátidé kà wá ṣọ́ọ̀ṣì jọ Sunday. Tíyàwó pásítọ̀ bá ra sọ ọdún fún ìyàwó pásítọ̀ ní ra sọ ọdún fẹ́lòmíì tí fi ń tẹ̀síwájú. Kí ló dé tó wàá di alágbe títí ọjọ́ ayé ẹ tí wọn náà rí ní nǹkan kan mú ṣe? Ohun mìíràn ní àlàáfíà. Mọ́sọ̀ pọ̀ lórí eléyìí lánàá. Nǹkan kan ò ní sí láàárín ìwọ àtẹnikẹ́ni. Àwọn èsì ẹ̀mí nìyẹn o. Dúkú kankan ò ní sí, wàhálà kankan ò ní sí, ìdààmú kankan ò ní sí, òdìyàn kẹ́nikẹ́ni òdì ọ̀sọ́kan. Tó bá rí pé nìkan ṣe gbẹ́ńkúgbẹ́ńkú sí ọ gan, ọ wà àlàáfíà pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín o. Tá a bá dọ́run, tá a sì dọ́run sí mi, kì í sọ̀rọ̀ àpáàdé o, tó dọ́run ò sí mi níwájú Ọlọ́run. Ìgbàgbọ́ rí ó débi pé tẹ́nikẹ́ni bá ń ṣe gbẹ́ńkúgbẹ́ńkú sí òní gbà. Listen and listen carefully. Jẹ́ kó ní mọ́ wípé àwọn kan wà tó o bá múra dáadáa wọn àní jẹ́ kó ọdọ́run. Àwọn kan rẹ́dí àti bọ́ sọ̀tàkú. Àgbàrá òjò òpó òní lé wó, onílé ni òní gbà ó. Jésù sọ pé bí ẹnìkan bá ní nǹkan nú sí ọ, ẹni tí ó dè lẹ́nu o. Tó o bá dọ́run rere, ò ní sọ pé ẹ̀tọ́ mi ní dandan bàtúláàsì wọn gbà. Ẹlòmíà ní ojoojúmọ́ lẹ́kún alábòsí kò kú gàárì mi mi ọ̀dẹ̀ gàárì ẹ̀. Ṣé kákìrà wa kápàdé sọ̀ọ̀sì àdẹ̀kìrà wa good morning asọ́mọ jẹ́ good morning ò ní dọ́run o. Bẹ́ẹ̀ ni ká bá ṣe gbẹ́kúgbẹ́kú sí ọmọ fún láàyè, ẹ parí ẹ̀, ẹ yanjú ẹ̀. Wo ká dọ̀bálẹ̀ fárárá kò pé á dìde amọ̀gàmọ́. Ìpamọ́ra nínú English Bible wọ́n pè ní long suffering, to suffer for long, agbára láti jìyà fúngbà pípẹ́ láìkùn. Bí abẹ́lòmí ìwé ṣọ́ọ̀ṣì wàhálà dé, wàhálà dé. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó ti ya mẹ́rọ. Àìmọye àwọn tí ò ní bàwí ló ń dájọ́ lẹ̀ lónìí, tí ò ní bàwí, tí ò ní tẹríba, tó ọ̀rẹ́dí àti gbàbáwí. Ìpamọ́ra, ìpamọ́ra kó lè pa nǹkan mọ́ra. Bọ́ọ̀bà nípamọ́ra, ìyàwó ẹlòmíì ò ní jẹ́ ọdọ́run. Ìyàwó ẹ lè má jẹ́ ọdọ́run. Bọ́ọ̀ bá gbé nọ́nsẹ̀nsì dé, ò ní mọ̀ gbà tí inú bí ọtọ́ gba etí ẹ̀ gbòó tó bá gba etí ẹ̀ bá orúkọ rẹ̀ sì ti fàyánù òwe yìí nu. Bá a ṣe tó ìjẹ́ abínú.
Bá a ṣe mọ ní ìjẹ́ àhùwárí ìpamọ́ra. Inú tó bí ni tá a lọ gbé ọmọ sínú agèyìn irun, inú ló bí ọ débẹ̀ o gbọ́ ọmọ tuntun jù nú agèyìn irun. Tínú bá rọ̀ tán tó fẹ́ lọ gbọ́mọ, kì í ṣe bó ṣe gbọ́mọ nú agèyìn irun ló ṣe bá a mọ́ o. Ìpamọ́ra. Ọdẹ tó pẹran tó ṣètùtù torí òní kọ́, torí ọjọ́ míì ni. Ìpamọ́ra. Ẹlòmíì orí inú ní ń dà láàmú. Ńgbọ̀ bá kù díẹ̀ kọ́rọ̀ rí ọ̀dà yọ̀ ní òbínú sólúwa ní ọ̀sàkó ṣọ́ọ̀ṣì alọ́lọ́ yan ń jẹ. Ìpamọ́ra, ìpamọ́ra, ìpamọ́ra. Ọba lèmi tí mọ wọn tẹ́ ìpamọ́ra lèmi ṣe ọmọ rẹ lérè gbèsè n ò lè bùn ọwọ́ ọ̀gbẹ́nu mi falágbàfọ̀. Ẹnu tá a fi ń kọrin sí Jésù náà rèé o. Ìpamọ́ra kì í ṣe bí ejò ṣe gùn ńlá ṣe dáná ẹ̀. Táàrẹ ọba jẹ́ pé bẹ́jọ ṣe gùn la ṣe fẹ́ dáná ẹ̀, àfọkọ jóná. Ìpamọ́ra. Òmíràn ó ní ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́. Timothy kejì orí 2 ẹsẹ̀ 24, ó ní ìránṣẹ́ Olúwa kò sì gbọ́dọ̀ jà. Mo gbọ́ nípa pásítọ̀ tóun àti kọ̀ǹdọ́jọ́ kò dìmú gáràjì, òun àti kọ̀ǹdọ́. Lẹ́gbàá táwọn èèyàn dé, ẹ̀ńgbọ́n mara wọn ẹ̀ńgọ̀ ní òní union. Nígbà táwọn èèyàn ní pásítọ̀, pásítọ̀, eléyìí lẹ́sìn wà ń bá jà. Ẹ mọ̀ pé ọmọ wèrè lélẹ̀, ọmọ gáràjì lélẹ̀ yìí, àwọn eléyìí lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́ tó ẹ̀yin tẹ́ ń kọ́ wa lọ́rọ̀ Ọlọ́run. Torí èlò séǹjì sójòrò, torí ₦10, pásítọ̀ àtọmọ gáràjì bẹ̀rẹ̀ sí kò dì mọ́. Pásítọ̀ ni wọ́n tó dá lẹ́bi, ìyá jẹ́ mọ́ pọ̀nmọ́pọ̀nmọ́ etí ẹ̀. Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́. Ẹ̀yẹ̀ èèyàn Ọlọ́run. Ó mìíràn ní ìṣoore. Ẹlòmíì oore sọnù lára ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ṣoore fún kò ní mà wọ́n ní oore pẹ́ a sì rè gbàgbé. Ẹlòmíì ọ̀mọ tán ṣé rí àwọn èdè kan wà tí ò sí lẹ́nu ọmọ Nàìjà. Ìkíní òní please, ọmọ Nàìjíríà ọmọ yẹn ṣe. Ìkejì ní thank you. Ìkẹta ní sorry. Ṣé rí mẹ́tẹ̀ẹ̀ta, èdè mẹ́tẹ̀ẹ̀ta kò sí lẹ́nu ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n tó o bá jẹ́ tọ́lọ́hún, ìṣoore àwọn káwọn bó wọ́n lè mú oore súùyàn ní tòótọ́, ṣùgbọ́n wọ́n máa ṣoore náà ni. Ìṣoore la fi mọ èèyàn Ọlọ́run. Ẹlòmíì ò ṣoore fẹ́nikẹ́ni rí. Ogunlọ́gọ̀ yín, pásítọ̀ gbàdúrà fún mi, pásítọ̀ gbàdúrà fún mi, pásítọ̀ gbàdúrà fún mi. Wọ́n gbàdúrà fún ọ. So ṣoore fún pásítọ̀. Jẹ́ ń sọ kínní kan fún ọ, àṣírí kan wà. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní the secret of long life is being nice. The secret of long life is being nice. Sórí ẹni tó ń ṣe lórí ọmọ gbàdúrà fún ọ, ọ̀nà àti kó àfàdúrà jagun dìde fúnra ẹni ìṣoore. Ogunlọ́gọ̀ ẹ̀yin ọmọ ìjọ yìí kò sóore kankan lára yín pa á. N ò bú yín o. Ọdún ló ń parí lọ, kí ló ti ṣe fún pásítọ̀ ẹ? Pásítọ̀ gbààwẹ̀, yọ gbàdúrà káyé ẹ lè tẹ̀síwájú. Ìwọ ọ̀wà abẹ́lòmí òdèlé pásítọ̀ tí ó tún máa béè lọ́wọ́ ìyàwó pásítọ̀ pé kí lẹ jẹ kù. Àrèbè pa. Bíbélì sọ fún wa nínú Gàlátíà orí 6 ẹsẹ̀ 6, ó ní àwọn ẹ̀yin tá à ń kọ́ lọ́rọ̀ náà, ẹ máa ṣe ohun, ẹ máa ṣe ohun rere gbogbo fún àwọn tí ń kọ́ yín. Ó ní kí a má tàn yín jẹ, a ò lè gan Ọlọ́run, ohun tí èèyàn bá fúrúgbìn ní ọkà. Ó ní bá a ṣe ń rí àkókò, ẹ jẹ́ á máa ṣoore fún gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn aráalé ìgbàgbọ́. Ta ló kí ọ pé o sí àná rí? Ta ló kí ọ pé o sí àná rí? Tí àwọn nǹkan wọ̀nyí ọ̀bá sì sínú ayé ẹ, kí làpẹrẹ pọ̀ gbàgbọ́ ná? Gbọ́ o, iṣẹ́ rere kọ́ ní ọgbà wàhálà, ṣùgbọ́n tá a bá rí gbàlà, dandan ni ká bọ́ nínú iṣẹ́ rere. Ó ní fi gbàgbọ́ rẹ hàn mí láì ṣiṣẹ́, èmi ó sì fi gbàgbọ́ tèmi hàn ọ́ pẹ̀lú iṣẹ́ mi. Ìṣoore, ìṣoore, ìṣoore. Ìgbàgbọ́ òmíràn nìyẹn o. Ìgbàgbọ́, kí ni ìgbàgbọ́? Trusting and being trusted. Ìgbàgbọ́ nìyẹn o. Táwọn èèyàn gbàgbọ́ báyìí, are you dependable? Are you trustworthy?
Ṣé ọlọ́sìn ṣé ẹni tí wọ́n gan téèyàn ò gbẹ́kẹ̀lé, téèyàn ò lè gbẹ́kẹ̀lé, bá a fún ọ lẹ́yìn ọ̀pọ̀nlá, bá a fún ọ lẹ́yìn bá ní fẹ̀yìn pamọ́, orí fẹ́yìn yóò ṣe é jẹ, ó tún pọn ẹ̀yìn lá. So ṣe gbẹ́kẹ̀lé báyìí. Ṣe rí àwọn kan wà nínú ọjọ́ tí wọ́n súnmọ́ bèbè ọ̀run àpáàdì gidi gan, ọ̀kan nínú wọn lakápò. Akápò òjọ, gbogbo ẹ̀yin akápò òjọ, ẹ bẹ̀rù Ọlọ́run o. Bí òrí bẹ́ẹ̀, ibi Judas parí ẹ̀sìn lẹ́yìn náà parí ẹ̀sìn. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra dáadáa. Ṣe rí, ẹ mọ̀ pé pò trust ńlá ni agbọ̀ ọ̀gbọ́lọ́jẹ́ á gbé àpòlé ọ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní olè ní Júdásì, wọ́n ní a máa gbé owó tó wà ní àpò yẹn, wọ́n máa gbé, ọmọ ń fowó owó chọ́ọ̀chì, a máa fi dákà jẹ, a máa yá nánú ẹ̀, tí ó pò wọ́n dá padà, tí ò ní ṣe dá padà mọ́, tí ọkọ̀ miscellaneous expenses sínú ẹ̀. Àbí òye ọba wọn tó fẹsẹ̀ pàrẹ́ nínú àkáǹtì, kò sí ti jẹ́ miscellaneous expenses, ọ gbọ́dọ̀ sírò tó fowó ṣe kọ́ ọ sọ ní pàtó. Ẹ̀yin akápò òjò, ẹ súnmọ́ bèbè ọ̀run àpáàdì dáadáa. Then ẹ̀yin tẹ́ tún súnmọ́ bèbè ọ̀run àpáàdì, ẹ̀yin lẹ́yìn ìyàwó pásítọ̀. Ẹ máa gbọ́. Ṣe rí nígbà tá a wà ní inú ilé, ọkọ wa ni ọkọ mi. Tá a bá ti dé ṣọ́ọ̀ṣì, ó ti change o, ó ti di pásítọ̀ ẹ. Ṣùgbọ́n ìyàwó pásítọ̀ mi ò ní rí nǹkan kan mú nínú wàásù ọkọ ẹ̀. Orin tí ọmọ akọ ọkọ mi ní ń jólẹ̀ ẹ̀jú gèlè sí, ẹ̀ mọ́ yìí ọkọ, ọkọ mi ní ń jólẹ̀ ẹ̀jú gèlè sí, ẹ̀ mọ́ yìí ọkọ, pàmùpàmù jìgbìjìgbì kàmùpàmù jìgbì. Ṣé níyàwó pásítọ̀ ọmọ sùn nígbà wàásù ńlọlọ́wọ́ lọ́kọ mi ní kúkú ń wàásù? Àbọ̀kọ́ mi kọ́. Jẹ́ ọ̀jẹ̀ kíyàwó pásítọ̀ mi Ọlọ́run apáàdì nù ó ń wo ọkọ ẹ̀ nípa tara nínú ìjọ. Ẹ̀yin ará, ṣá lè trust yẹ báyìí? Can we trust you? Wọ́n gbẹ́jọ lé ẹlòmíì lọ́wọ́, bá ní mójútó jọ yìí o. Tí olùdarí ìjọba ti yẹ gẹ̀rẹ̀, bóyá mo ti ẹ̀gbọ́n pẹ́ nìkan tí wọ́n lọ lọ Amẹ́ríkà, olùdarí ìjọ lọ Amẹ́ríkà, kí olùdarí ìjọ tó dé, ó ti sọ̀jọ́ di tiẹ̀. Ẹ̀yin ọmọ pé létà bá fi tọ́mọ èrè ní òwò, ẹ̀ ń bá jálé onílé tó ìbò tara ẹ̀, ìjì ní ògbélé ń tọ̀ náà lọ. Ńgbà tí bàbá ọ̀padà dé, ó débi signboard wà, kò bá signboard ń bẹ̀ mọ́, ọ̀tọ̀ ní signboard tó bá ń bẹ̀. Ẹni yóò kú òun bẹ́ o, kò kú òun ṣọ́ọ̀ṣì o, kò kú àwọn àjọ lọ o. Ọgbàjọ ọwọ́ àtẹ̀jì orúkọ church, ọwọ́ gbé signboard ṣọ́ọ̀ṣì, ó gbé kú fi signboard tó sì lẹ̀ dí àpò mọ́ ọmọ àjọ. Ó gbé signboard míì síbẹ̀, ó sì kọ̀yìn gbogbo òjọ sí olùdásílẹ̀ ìjọ. Olùdásílẹ̀ ìjọ wọ ṣọ́ọ̀ṣì, ṣe ní ẹsẹ̀ bí ẹni fún ọmọ rí, lọ́wọ́ á jókòó láàrin ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ará, wọn àti ẹ̀ recognize ẹ̀ pàápàá. Iṣẹ́ ìránṣẹ́ náà sì nú o, iṣẹ́ ìránṣẹ́ Olúwa, Olúwa náà sì ní o. Mọ̀ ń gbàdúrà lórúkọ Jésù, orí ẹ̀ ò lè burú. Ṣáà lè gbẹ́kẹ̀lé ọba yẹn? Ṣáà lè fọmọ sí ọlọ́dọ̀? Ìbéèrè ńlá ìgbàgbọ́, ṣáà lè fọmọ sí ọlọ́dọ̀? Ok, ṣáà lè fi lé, a lè sọ fún ọ pé bá ní mójútó lé o, mo ti abẹ́ tráfù o, bá mi tọ́jú ìyàwó mi àtọ́ ọmọ mi o. Sóòní máa wá lálẹ́ ọlẹ́, sóòní máa wá sọ nǹkan míì? Ìbéèrè ńlá. Sóòní gbé nǹkan míì dé? Sóòní dọ́dọ̀ ìyàwó ń yàwó kó tó ti bí ọ lọ dé? Kọ́lọ̀ wọn ṣàánú wa. Ẹlòmíì wọ́n fi ṣọ́ọ̀bù fún pé kọ́ bá ní mójútó ṣọ́ọ̀bù, ọjẹ́ ṣọ́ọ̀bù run, ọjẹ́ run ní kó wápò, ní kó wápò. Mọ́gbọ́n pa pásítọ̀ kan gbẹ́kẹ̀lé olóhùn ṣe kínní kankan kan lọ́ba gbowó lọ́wọ́ àwọn ọmọ àjọ ọ̀run yọba ara mọ́tò, ó sì gàdá owó, gàdá owó, gàdá owó, ọgbọ́n ọmọ ìjọ lójú, lọ́ba bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, lọ́ba sá lọ. Wo ká tó sọ̀rọ̀ dòótọ́ ọ̀nà òjìn, ẹlòmíì tí ọba dọ̀run àtúnṣe tí ó ṣe yọ̀ ná gbogbo ayé ẹ̀ pátá. Torí àsìkò, ìwà tútù, ìwà tútù kì í ṣe pọ́ Ọyọ ọ̀dẹ torí ìjọba ọ̀run ni ìwà tútù. Wọ́n ní Jésù ọ̀yẹ́ ẹnu rẹ̀, wọ́n lọ ya odi níwájú olùrẹ́rùn bí àgùntàn tí ya odi níwájú olùrẹ́rùn rẹ̀. Á ní ọ̀sọ́ kìkì ọ̀rọ̀ kan jẹ́ àti ẹ̀jọ́ kà á. Pétérù kìíní orí 2. Wọ́n fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. A kò gbọ́ ọ̀rọ̀ ìbínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Ṣáwájọ́ ṣáwájọ́ ọmọ tí ò sì jọ ní bọ́mọ ọjọ́ ṣòkòtò yóò jọ kíjìpá ẹ̀ ń bá bí ni làájọ. Ọmọ tí ọjọ́ ìyá tí ọjọ́ bàbá, irú ọmọ wo là máa pè? Ẹ̀yin lẹ sọ o. First Peter 2.
Ẹsẹ̀ 21 ní ti bẹ̀rẹ̀. Nítorí inú èyí ni a pè yín sí, nítorí Kristi pẹ̀lú jìyà fún yín, ó fi àpẹẹrẹ sílẹ̀ fún yín kí ẹ̀yin kí ó lè máa tọ́ ipasẹ̀ rẹ̀. Ẹni tí kò dẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni a kò rí àrékérekè ní ẹnu rẹ̀. Ẹni nígbà tí akẹ́gàn rẹ̀ kò padà kẹ́gàn, nígbà tí ó jìyà tí kò sì kìlọ̀, ṣùgbọ́n tí ó fi ọ̀ràn rẹ̀ lé ẹni tí í ṣe ìdájọ́ òdodo lọ́wọ́. Orí báyìí, ìwà tútù nìyẹn o, ìwà tútù nìyẹn. Ó mìíràn torí àkọ́wà ó ní ìkóra ẹni ní ìjánu. Eléyìí ẹ jẹ́ á wádìí. Ẹ má gbàgbé tí mo sọ, tọ́ ọ bá ní Jésù tòótọ́, kì í ṣe pọ́sẹ̀sẹ̀ máa kọ́ wà yìí o. Tọ́ ọ bá ní Jésù tòótọ́, ó rí i pé gbogbo nǹkan yìí ni ó pè sáyé ẹ. Gbogbo aṣọ tá a fọ̀ ká àṣà lóòrùn. Ọgbọ́n gbogbo ohun tí tí bá gbọ́ kọ́ lẹ́nu sọ. Kí ló dé tẹnu tiẹ̀ yìí dúró? Bọ́yálẹ̀ mi Ọlọ́run gbénú ẹ̀, ò lè rọ̀rọ̀ ọmọ sọ ọ́. Ara rírí sí lára ọmọ rí ọ gàlè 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 gàlè, ó dìbò ọba sòfófó. Ẹlòmíín lọ gẹ́gẹ́ bí olófòfó láàrin àwọn ènìyàn Ọlọ́run, yóò kórí àgbò méjì bọ́ kó tó. Ẹlòmíín dájà alẹ́ láàrin tọkọ-tìyàwó. Ẹlòmíín nú àdúrà ni ó tún máa tú àṣírí ẹlòmíín nú àdúrà. Á sọ fọlọ́run, ẹ wò, ńgbà mo dé ilé àwọn bùrọ̀dà jẹ́njókòó, ah, wàhálà wà ń bẹ o, wàhálà wà ń bẹ gidi. Kódà ìyàwó wọn gan, wọ́n sọ fún mi pé ó di jarun ní ìsìn, tọkọ àwọn ti sọ̀rọ̀ sáwọn. Á sọ fọlọ́run, á sọ fọlọ́run. Ah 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 ah, ó ti ń tú àṣírí ilé ìfẹ́ lòmíì. Ah, ẹ wò, ẹ wò eléyìí o, a kàn fẹ́ fi gbàdúrà ní o, ìsìnkú ká máa sọ kiri o. Jẹ́ mọ̀ pé oyún títí dúró sínú ìyàwó broda Johnson, oyún títí dúró, ẹ sì mọ̀ pé ọmọ rẹ̀ kéré, ọmọ yẹn kéré, ṣùgbọ́n ẹjẹ́ aṣọ fọlọ́kọ́lọ́ fún ọ lórí ọ̀fẹ́ kí wọ́n lè ru oyún, kí wọ́n rù sọ, kí wọ́n sọ láyọ̀ àtàlàfíà. Àdúrà, àdúrà, àdúrà àárọ̀ ló ń gbà. Àṣírí aláṣìírí ló ń tú. Ìdọ̀gbọ́n tàṣírí aláṣìírí ta lọ́rùn oníṣẹ́ ogunlọ́gọ̀ ṣẹ́ ìránṣẹ́ là ń ṣe tá à ní gbére ẹ̀ tá tó gbàdá lébi lé lórí. Ta lọ́rọ̀ ọ́? Ta lọ́rọ̀ ọ́? Ẹ̀yin èèyàn lọ, ìkó rẹ̀ ní níjànà. Kí ló fà lónìí tó fi jẹ́ pé tá a bá sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ará àta ń gbọ́? Ńbẹ́ yìí tẹnu yín ìdúró náà ni. Ok, bóò lè àwọn èèyàn, àwọn tí ọba wa wá ṣọ́ọ̀ṣì, bóò ní ẹ ṣe mọ̀ pé à ń buwó ń ṣọ́ọ̀ṣì àfẹ́ kọ́lé Ọlọ́run? Bóò ní ẹ ṣe mọ̀? Ìwọ lọ sọ, ìwọ lọ sọ fún wa, ìwọ lọ sọ yìí à ń bù, ìwọ lọ sọ pé 1,000 ni à ń bù fún yín ṣọ́ọ̀ṣì. Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì sọ pé ẹ̀ẹ́n á màmá buwó ṣọ́ọ̀ṣì yín. Ìwọ lọ sọ, ìwọ lọ ń da nǹkan rúnú ṣọ́ọ̀ṣì wa. Tá a bá pè ọ́ lájẹ́ ní ọba burúkú, ìwà rí ọ̀dá, ayé rí ò nítumọ̀. Ìkúrò ẹni níjà ló yẹ sọmọ Ọlọ́run, ó yẹ sọmọ Ọlọ́run. Ẹn tá a bá wí nù òjọ, ìwọ lọ jẹ́ kí gbogbo ayé ọgbọ́. Ìbáwí wá jẹ́ nǹkan ayọ̀. Ṣé nǹkan tí ẹ̀ máa ròyìn kiri nù? Àwọn bẹ́ẹ̀ nìkan wí ṣọ́ọ̀ṣì wa lónìí. Lẹ́ẹ̀dẹ́ yín ló ti ń sọ̀rọ̀, lẹ́ẹ̀dẹ́ yín, àwọn bẹ́ẹ̀ nìkan wí nù ṣọ́ọ̀ṣì wa lónìí. Ẹ bá rí ìní kó Bíbélì ẹ̀ lé lórí. Ṣé pásọ̀ gégùn burú ní ọmọ pé gbòtó tó bá ń bẹ́nu báìbù o? Ṣé gba pásọ̀ bẹ́ẹ̀ sì gégùn fún ọ báyìí? Ṣé gbogbo wa ń lami lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀? Òun ranù ní òye sọmọ Ọlọ́run. Ìyẹn jẹ́ nǹkan ayọ̀. Ìròyìn rere ní á máa wàásù rẹ̀, kì í sọ̀rọ̀ ìròyìn búburú. Bí nǹkan búburú bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀sìn yìí gan, kò yẹ kọjá pẹ́nu ẹ̀ láti gbọ́. Ẹ̀ ní discipline. Ẹ̀yin ara, ẹ sọnù yín o. Oríṣiríṣi nǹkan lèèyàn máa fi kọ lára. Èèyàn máa fẹnu kọ, èèyàn máa fẹsẹ̀ kọ. Kọ́ fẹsẹ̀ kọ dájú kọ́ fẹnu kọ lọ. Tó bá kọsẹ̀ para, ó wò ó rí wòsàn. Ṣùgbọ́n tó o bá fẹnu kọ, ẹlòmíì ẹnu ló ikọ̀ táyé ẹ̀ bàjẹ́ dòní tí ọ̀la tó ṣe. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 20, ó ní agbára ìyè àti ikú wọ́n ń bẹ lórí ahọ́n o, ẹ̀ ń bá máa lò yọ́ọ́ jẹ èrè rẹ̀. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 2, ó ní ọmọ fi ẹnu rẹ dẹkùn fúnra rẹ o, kọ́ ọmọ fi ẹnu ara rẹ kó bára rẹ. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 3, ó ní ẹni tó bá pa ẹnu rẹ̀ mọ́, ó pa ẹ̀mí rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tó bá sí ètè rẹ̀ púpọ̀ yóò ní ìparun. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 7, ẹnu aṣièrè ní ìparun wà, ètè rẹ̀ sì ní ìkẹkùn ọkàn rẹ̀. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 23, ẹnikẹ́ni tí ó bá pa ẹnu àti ahọ́n rẹ̀ mọ́, ó pa ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ìyọnu. Oníwàásù Orí 5 ẹsẹ̀ 2, ó ní má ṣe fi ẹnu rẹ yára, kí o má sì jẹ́ kí àyà rẹ kí ó yára láti sọ̀rọ̀ níwájú Ọlọ́run. Ní ẹsẹ̀ 6, má ṣe jẹ́ kí ẹnu rẹ kí ó mú ara rẹ ṣẹ̀. Ẹnu lè mú ọ ṣẹ̀ o, ẹnu lè kó bá ọ, ẹnu lè rán ọ lẹ́wọ̀n, ó lè rán Ọlọ́run àpáàdì. Jákọ́bù orí 3 ẹsẹ̀ 6, ó ní iná la hán àwọn, ó ní ó ń ti pa, ó ń ti náà bọ ipa ayé wa, ọ̀run àpáàdì ń ti náà bọ òun náà. Àbájọ onísáàmù gbàdúrà ní Sáàmù 141, kò gbọ́ àdúrà tó ní Sáàmù gbà ní ẹsẹ̀ 3, Sáàmù 141 ẹsẹ̀ 3: Olúwa, fi ẹ̀ṣọ́ síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Àdúrà tó yọ ọgbà lónìí nù. Olúwa, fẹ̀sọ̀ fi síkírọ́rìtì síwájú ẹnu mi, pa ilẹ̀kùn ètè mi mọ́. Ìwọ̀n àbálọ̀rọ̀. Bàbá kan wà láyé àtijọ́, orúkọ rẹ̀ ní Gán lọ̀rọ̀. Gán lọ̀rọ̀ ní ìnagijẹ Gán lọ̀rọ̀. Adétọ̀rọ̀ bá ti ń pọ̀ alẹ́ sí ọ̀wá àbí aláìgbàgbọ́ rèé o. Ìkóra ẹni níjànú ara èso ẹ̀mí ni kò sínú ayé ọ̀pọ̀lọpọ̀ lọ́fà tó jẹ́ pé èso ń yá ọ̀pọ̀lọpọ̀ lò láti dàjọ́ rú. Ẹ̀yìn èèyàn Ọlọ́run, láì rí gbàlà, ẹlẹ́sìn ò lè ṣòṣò láéláé o. Ohun tí bá ń bẹnu ẹni la máa gbé jáde. Wọ́n ní tó bá tá a bá jẹ tẹ́lẹ̀ ẹkùn ńlọ tí ipa ní bá. Ọ gbọ́dọ̀ kọ́kọ́ bá Jésù pàdé náà kó o tó lè so èso ẹ̀mí nípa ẹ̀mí mímọ́. Bó o ló ṣe bá Jésù pàdé tó fi ṣèso ẹ̀mí? Tọ́lá lòmíì tí ọ̀jọ̀ ó ṣèso ẹ̀mí ni pé kò kúkú mọ Ọlọ́run, kò mọ Jésù, ẹ̀sìn ló ní, kò lólùgbàlà, kò sì sọ́nà tó fẹ́ gbà, ẹlẹ́sìn ọ̀sẹ̀sìn. Tọ́ba yẹ kó ọkàn bí ṣọ́ọ̀ṣì lè rí láì ní ẹ̀mí Ọlọ́run, láì gbàgbọ́, láì fàyè ẹ̀ fún Jésù, láì dẹ́ni ìgbàlà, pọ̀ ọba ti ń kú báyìí, bẹ́ẹ̀ ló sì yọ sọ́run àpáàdì. Ajẹ́ pé tiẹ̀ bọ́ ọ̀nà. Tó ọba fẹ́ rú ẹ̀jẹ̀ ń sọ nǹkan márùn fún ìgbésẹ̀ tó gbé tó fi ní Jésù. Torógun lọ́gọ̀lọ́ wà ṣọ́ọ̀ṣì tí ò gba Jésù kankan, tí ò ní Jésù kankan. Ẹlòmíì bọ́ tetí kò bọ́ tinú, ẹlòmíì bọ́ tọrùn kò bọ́ tinú. Àkọ́kọ́ ni ìrònú pìwàdà. Tó ti ronú pìwàdà báyìí? Ẹlòmíì ronú pìwàdà kì í ṣe torí Olúwa, kì í ṣe torí àtidọ́run, bí kò ṣe torí AIDS lọ́jọ́ kẹlòmíì ronú pìwàdà àgbèrè. Girlfriend ẹ̀ tó 15 tẹ́lẹ̀, ọwọ́ adé kù sí méjì, ó ní torí pé AIDS wà lóde. Ó ìrònúpìwàdà, ó ìrònúpìwàdà. So láàrin àwọn méjì náà, wàhálà ọbọ̀ láàrin àwọn méjì náà, ó kò tí ọ̀dà sẹ́ẹ̀tì ẹ̀ rí. Ẹ̀yin tẹ́ ẹ bá má gbèrè ṣe ẹ̀ lọ́jọ́ ọ̀la. Òdodo mọ sọ fún ẹ lọ́jọ́ ọ̀la. You will die instrumentally. Ẹ kàn kú díẹ̀díẹ̀ tẹ́ ẹ fi kú tán yányán ni. Ẹ lọ́jọ́ ọ̀la torí pé ẹgbàágbèjì àrùn ní bẹ́ńdì àgbèrè, ẹ̀yin lẹ́ ò fura. Ẹ ń bá ti máa gbèrè ṣe wò ó, tọ́ ọ bá bí ọmọ tí bá ṣàgbèrè ò bí mọ́ o. Tọ́ ọ bá lọ́kọ tí ń ṣàgbèrè wò ó, ọ̀lọ́kọ kó orí rẹ gẹ́gẹ́ bí opó. Ìgbàkúùgbà lọ́kọ ń lè kú wò ó tí ó fẹ́ ru rẹ̀ sọ́ọ̀yàn. Etí ń bẹ́ńdì àgbèrè pọ̀ gànà ń bẹ́ńbẹ́ tí wọ́n pè ní gonorrhea, wọ́n pè kan syphilis jèrì jèrì, wọ́n pè kan ní trichomoniasis, wọ́n pè kan ní candidiasis, àbí òye ọba wọn, wọ́n pè kan ní staphylococcus, wọ́n pè kan ní streptococcus. Baálẹ̀ wọn, gómìnà wọn tó dòde nísìn òní HIV AIDS jẹ̀ǹgbẹ̀ tí èlé ẹ̀ mọ òkú ẹ̀ ń kú ọmọ tó ọba ti bàbàdè tí ẹ bá ọ. Ẹni ọlọ́ máa ṣe tẹ́sítì, ọmọ bí o forí jágbódé, ẹnu mi ọmọ sá fún tẹ́sítì, ó ṣe ní sá. Ebi wọn bá ṣe rere ara kì yóò wáyé ọmọ bí o forí jágbódé, ṣe bí ọ̀bẹ nìkan lọ́mọ yẹ látọ́rẹ́ láyé. Ọwọ́ ń sá fún HIV test, ó ṣe ní sá. Ọjọ́ ọba ti gbọ́ pé you are HIV positive, o ti kú, o ti kákú ara. Psychology pò ní HIV yẹn ní ọ̀pá ọ́. Ẹ̀yin ara, ìgbàlà ó ṣe kókó. Ìrònúpìwàdà, kó ronúpìwàdà kó nu gbogbo ẹ̀ṣẹ̀ pátá. Ó bọ́ ọba sì ń ṣàjẹ́ àwọn ọmọdé ọ̀sọ̀ kò pa ọ́ kàn náà ni ọ̀rọ̀ gbọ́n dá sí ọmọdé wọ́n sẹ̀ sí ìgboro, wọ́n sọ̀ kò pa ọ́ kẹ́yìn náà ní. Bọ́ ọba sì ń jalè, wọ́n gbà ọ́ ń bàn lọ́jọ́ kan tó kù títì. Ọ̀rọ̀ gbọ́n dá sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa sẹ́yìn ẹsẹ̀ kan rọ̀rùn kọ̀sọ́gbọ́n tẹ́ ẹ lè dá sí ẹsẹ̀ kan tẹ́ ẹ kù lé lórí. Ẹ̀yin tẹ́ ẹ máa gbèrè sí ẹ lu mọ́gùn.
Ẹ̀ẹ́dùn mágò wo oríṣiríṣi mágò ló wà, kò sí táìmù máa sọ gbogbo ẹ̀ fún yín. Wo eré orí igi gbogbo ẹ̀ àṣekù ọmọ ẹ̀dùn. Mágò kan wà má jẹ́ lá ní ọjọ́ tí ìyàwó ẹ bá ṣe lá fún ọjọ́ náà lọ gbẹ́mìí mi. Má fo gọ́tà mi ọjọ́ tó bá fo gọ́tà bá ọjọ́ náà ló kú. Ìmíì sì wà alákùkọ tó bá ti ṣe tó bá ti ṣe tó ṣe táìmù lọ́nà wọn lọ tàkìtì lẹ́ẹ̀mẹ́ta ló kékeré lọ́rọ́jú kan ọdọ̀run. Tá a bá ń wàásù Jésù mọ̀ gbọ́, tá a bá ń wàásù Jésù fún ọ, kì í ṣe torí ọ̀run nìkan, torí ayé káyé ó lè nítumọ̀ làṣẹ ń wàásù Jésù, káyé rẹ kó lè ní ìtumọ̀ làṣẹ ń wàásù Jésù. Tó o bá dẹ̀ gbà á, àlàáfíà ni fún ọ. Àtúnṣe ọ̀ ṣàtúnṣe ọ̀nà ẹ̀ ṣé ọgbọ́n ọ̀ ṣàtúnṣe ọ̀nà ẹ̀ tọ́ wo nípa èso wọn láti mọ̀ wọn ọ̀ ṣàtúnṣe ọ̀nà ẹ̀. Ogunlọ́gọ̀ ní ọgbà Jésù kankan. Ọlọ́run gba Jésù, ó ti jí ọkọ ọlọ́kọ, ọ̀dọ́kọ ọlọ́kọ padà. Ọ̀fẹ́ fọ́ ẹ̀fọ́ rírò tó ìgbọ́kọ ọlọ́kọ. Orí pẹ́ nìkan wà nù léwu kò yí ọ. Ọba yẹn bẹ́ẹ̀ o. Ó tún rún rẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ọlẹ́jọ́ máa sí ni ìyàwó di méjì, ìyàwó di mẹ́ta. Ìwọ náà pé rẹ̀ ní chief, ó pé rẹ̀ lọ́ba, ó pé rẹ̀ léèyàn pàtàkì, ó kóbìnrin tó lè dọ́rùn, ọ́ ṣàtúnṣe, ọ́ ṣàtúnṣe. Ẹ̀yin ìyàwó kejì, kẹta, kẹrin, karùn-ún, ẹ̀yin àmúṣe léègbé o. Wọ́n mú gbèdébẹ̀ ni wọ́n mú ìgbín kúrò níbẹ̀. Mọ̀ ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù orí ẹ̀ ò ní burú. Ọ darapọ̀ mọ́ ìjọ wo sórí ẹ lórí ọ̀rọ̀ àtúnṣe wọn lágbára pọ̀. Lórí ọ̀rọ̀ àtúnṣe ń tó jí ọ dá padà. Ìwé tó jí láìbírì ọ dá padà. Owó tí wọ́n sì san fún ọ tí yẹ ẹlẹ́kọ̀ọ́ ìyá ọlọ́ọ̀lẹ́ sí san fún ọjọ́ tó lé ₦5 péré ni ò ní jẹ́ kẹ́lòmíì èdèjọba ọ̀run. Ẹlòmíì wà tó jẹ́ pé ilé tó wà kì í ṣe lé tiẹ̀, ó tí ì débi òun rè, ọ gbọ́dọ̀ sí àtúnṣe ọ̀nà ẹ. Lórí àtúnṣe ẹni tó wà ńbẹ̀ pọ̀, a ò lè sọ tán. Gbọ́ o, lẹ́yìn rẹ̀ eléyìí ọ wà darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, ìjọ tó dúró lórí òdodo, tó dúró lórí òtítọ́. Àìmọye ìjọ ló wà lóde tó jẹ́ pé bọ́ ọ bá lọ bẹ̀, ayé ó tó lọ bàjẹ́ sí ni. Ìjọ tá a fi òkùnkùn pilẹ̀, ìjọ tó jẹ́ pé ńgbà tó dà á lẹ̀, odidi màlúù ní ara tí a gbégbè láàyè tí a fi ṣèrúbọ, odidi àgùntàn ló kú sínú ilẹ̀ tí a kọ́lé sí. Ẹlòmíì odidi aboyún ni a fi ṣèrúbọ kó lè dájọ́ lẹ̀ mọ́ sọ fún pé ẹjọ́ ń bẹ, ẹjọ́ ń bẹ, kíjọ lè bá àpò adájọ́ lẹ̀ láàrin oṣù 6 péré àti nǹkan 5,000 èèyàn. Ẹ̀rí pàánù ẹ̀ tí èèyàn lé gidi gan lórílẹ̀‐èdè wọn sọ pé Ọlọ́run ò lè ṣiṣẹ́ débẹ̀ o, má sì mí gbọ́ o, Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n ẹ̀ńtàgbàlagbà fi ń jẹ̀kọ abẹ́ ewé lọ́wọ́. Olúkúlùkù aláàjìyìn gbogbo àwa àránṣẹ́ láàjìyìn lọ́jọ́ ọ̀dájọ́ tí nǹkan kan ọ̀bà sí lábẹ́lẹ̀ tá a fi dọ́gbọ́n rẹ̀. Àṣírí ti ń tú báyìí, ogunlọ́gọ̀ níṣẹ́ wọn ti ń kú ṣejú wọn. Ọ̀ ṣèrìbọmi bá a ṣe é ṣèṣore o, ọ̀ ṣèrìbọmi tódò. Kì í ṣe pé wọ́n wọ̀n mi sí ọ níwájú, wọ́n sàmì àgbélébù sí yẹn ọ̀rọ̀. Kì í ṣe tó lu wá pàṣẹ nìyẹn. Bákan náà, ọ wà dúró ṣinṣin nínú ìjọ tó ọba wà. Ẹlòmí látijọ́ tó ti ń lọ ṣọ́ọ̀ṣì, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan òde ni. Kárójú ẹni apọ́lọ́ ń ṣeré, kápẹ́ ìdàtà máa ṣépè. Ìgbàgbọ́ ọ̀gá ọ̀gá ọ̀làsọ kankan, aṣọ aláṣọ lọ̀gá àgbà wọ́n ní owó olówó léegun ná. Àfi ṣọ́ọ̀ṣì tẹ́lòmíì lọ gan kọ́ máa dáwó fún ni, ní wọ́n máa dáwó fún ni, wọ́n máa ṣe bí aláìní. Màmá kan ní ń dáwó fún báyẹn títí títí tí nínú ṣọ́ọ̀ṣì ní wọ́n máa ṣe bí aláìní, àṣẹ ọmọ rẹ̀ máa fowó ránṣẹ́ sí i. Nígbà tí wọ́n wá fẹ́ ṣèjì owó, làṣírí màmá tú ni màmá bá pe aláìgbàgbọ́ kó wá lọ bọ́n ṣèjì owó ní báǹkì, láláìgbàgbọ́ bá ṣèjì owó lọ́ba gbowó sá lọ. Làṣírí bá tú ṣọ́ọ̀ṣì, ẹlòmíì ọmọ ṣe bí aláìní, kẹlòmíì kó lè bá rí kọ́ńtíráàtì gbà ló ṣe darapọ̀ mọ́jọ, kẹlòmíì ò lè ríyàwó fẹ́ ló ṣe darapọ̀ mọ́jọ, kẹlòmíì ò lè rọ́kọ ló ṣe darapọ̀ mọ́jọ, kẹlòmíì ò lè ríṣẹ́ tí wọ́n mọ gbéṣẹ́ fún ló ṣe darapọ̀ mọ́jọ. Ẹlòmíì pásítọ̀ gan ló fẹ́ gbé ṣubú tó darapọ̀ mọ́jọ. Àṣírí rí ó tù ú. Ọ̀sẹ̀ àmì dáadáa. Ẹ dúró ṣinṣin.
Ẹ má gbàgbàgbọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló so ó. Ojú mi lórí òrínú mi kápẹ́ ìdàtọ̀ kó wọ́n sì yẹ. Ẹ má gbàgbàgbọ́ rá dáadáa tí ò dá. Ẹ dúró ṣeṣe, ẹ dúró ṣeṣe. Ẹlòmíì láti ọtọ́ tí wá sọ̀sì pásítọ̀ ò dá mọ̀, wọn ò dá mọ̀, ojoojúmọ́ bí àlejò náà ní. Kí n tó mú ọ̀rọ̀ ìwá sí ìdádúró, jẹ́ n fa àwọn kan hàn, àwọn àdàmọ̀dì tóun lè sòso láíláí, àwọn òkìrìkà, àwọn arúmọjẹ ènìyàn, àwọn tó ní ìbàjẹ́ nínú. Èèyàn márùn péré ni wọ́n sọ̀rọ̀ àbálọ gbàdúrà, má dàbí wọn o. Sórí gbọ́, tó o bá sèso, tó o bá so èso tá à ń sọ yìí, ò lè dọ́run. Ó rí i pé nígbà tí ìpè bá dún, ó fò ọjà bọ́ tí ẹ bọ́ ọ̀nù. Tó o bá dẹ̀ ti fò, máa ń rò pé second chance wà o. Ògùnlọ́gbọ̀n wa máa ń rò pé second chance wà, àná wọn fara dà, ó fara dà kí ni? Àti ó fara dà yẹn ti níye, àti níye 144,000 èèyàn ní ó fara dà sòdì sí Kristi. Èyí tí ó ṣe nínú ayé ọ̀sẹ́ lè farada. Ó tiẹ̀ fún kí wọ́n fẹ́ farada, ò ní gbà mí, àmì wó ló ní gbà. Tẹ́gbẹ́ bí Jésù bá ṣe káwọn àyànfẹ́ tiẹ̀ lọ́tọ́ báyìí, lọ wo gíláàsì àmì ti hàn wájú ẹ̀, kò yé wọn ni. Èyí tí asòdì sí Kristi tí ó fi capture gbogbo ayé pátá, ó ti wà láyé báyìí. Ṣé gbogbo wa la ní GSM? Ṣé rọ ni? Gbogbo wa kọ́ là ń lo GSM. Nọ́mbà rẹ kọ̀sẹ̀ntì tó ń bọ̀ ọ́ lò. Ibi nọ́mbà rẹ wà ó mọ́. Tó bá pè èèyàn báyìí, yóò kọ́kọ́ lọ rẹ́gísítà ní headquarters ibi ọ wà ní kó tó lọ sọ́dọ̀ ẹ̀ ń tọ́ ọ̀ràn. Kò yí ọ, ẹlòmíì lo international passport, ó ti tán, ó ti tán. Wo lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn asòdì sí Kristi ti ń gbáradì láti gbàṣàkóso ayé. Ní tí ń retí ni pé kí Jésù òde kó kó àwọn tiẹ̀ lọ. Ọlọ́run ní jẹ́ òṣòrí burúkú. Wo Símónì Oṣó nínú Báíbù, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 8 ní ẹsẹ̀ 13. Nígbà tí Fílípì wọ Samaria tó wàásù Jésù fún wọn, n ta kọ ní ẹsẹ̀ 13 ni pé wọ́n ní Símónì pẹ̀lú sì gbàgbọ́, òun náà gbàgbọ́. Símónì fúnra rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì ṣe, ẹnu sì yá. Máa bá o, a lọ gbàgbọ́, ìyẹn a máa gbàgbọ́ láì ronúpìwàdà. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run. Nígbà ọ̀lẹ́mìí Èṣù, bó ló ṣe ní gbà pé Jésù ọmọ Ọlọ́run? Bó tó lè gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run láì jẹ́ pé ọba ronúpìwàdà, tí gbàgbọ́ yẹn bá yí ọ padà, ò lè dọ́run, ò lè dọ́run. Símónì Oṣó gbàgbọ́, ṣùgbọ́n kò ronúpìwàdà. Àrà pẹrẹ àrà kọ sílẹ̀ wípé Símónì Oṣó ronúpìwàdà. Nígbà tí àwọn àpọ́sẹ́lì dé láti Jerúsálẹ́mù tí ń gbàdúrà fáwọn èèyàn wọ́n lè ní ẹ̀mí mímọ́, á ló fowó lọ̀ wọ́n pé ẹ gbà, ẹ fún mi náà lágbára yìí. Tó bá jẹ́ pé ní ìjọ wa lónìí ní ṣe lásọ pé bàbá yẹn ò lóye ọmọ tí ń ṣe, ọfẹ́ máa fi agbára Ọlọ́run tó máa ṣe ṣe oṣó kọ́ da méjèèjì pọ̀. Ọgbọ́n tí wọ́n sọ fún ní kówó rẹ̀ ṣègbè pẹ̀lú ẹ̀, kó jẹ́ pé bí gbogbo, kó jẹ́ pé àwọn oníwàásù nù Báíbù bí ẹ ṣe máa wàásù, gbogbo oníwàásù òde òní ṣe ń wàásù, ẹ rí pé ìjọ fà, ṣùgbọ́n ìjọ dáa jù báyìí lọ. Kò ní ìjọ ò ní rí báyìí. Àìkánjú abẹ́ ń kó, àìkánjú abẹ́kọ̀ yẹn lọ́sọ̀ọ́jọ́ di bíjọ ṣe dà, àwọn ẹlẹ́sẹ̀ ríbi sásí, àwọn tẹ̀yìn bá lé ṣọ́ọ̀ṣì tí torí pé wọ́n ṣàgbèrè, tẹ kó bẹ́ẹ̀lì wọn lé wọn lórí, tẹ lé wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sọ, tẹ gégùn fún wọn. Sórí nígbà tí wọ́n bá jáde báyìí, ọwọ́ àwọn míì tí wọ́n jà sí báyìí, díkìn àti díkínẹ́sì ni ó fi hàn jẹ nínú ṣọ́ọ̀ṣì tiwọn. Ntọ́ ń bàjọ́ jẹ́ lónìí yẹn, àwọn èèyàn ríbi sásí ẹlẹ́sẹ̀. Tó bá jẹ́ pé gbogbo ìjọ ló máa ń sọ òtítọ́, ẹlẹ́sìn ò ní ríbi wọ̀. Wọ́n débi wọn bò tán, òǹkàlùkù ó jókòó lé ẹ tí ó bá fẹ́ gba Jésù ò ní wá ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ará, Símónì Oṣó kò gbàgbọ́, àkọsílẹ̀ wà kò gbàgbọ́, ṣùgbọ́n kò ronú fún àdàmọ̀dì. Oníbàjẹ́ ẹnu ní Gẹ̀ásì ní ọjọ́ di wòlíì, lọ́jọ́ ọ̀dàdẹ́tẹ̀, lọ́jọ́ olókùnú ogbó. Bí ṣe ń tẹ̀lé Èlíṣà lẹ́yìn tó jọ mọ̀ pé sí ní òfin lẹ̀. Àwọn àdàmọ̀dì pọ̀ nù Bíbélì. Júdásì ọ̀kan nù wọn ni, Dẹ́mà ọ̀kan nù wọn ni, Sámsónì bó ṣe lánàá ẹ̀ tètò, síbẹ̀síbẹ̀ ìbàjẹ́ nú kò jẹ́ kó parí eré ìjì ẹ̀. A fẹ́ lọ gbàdúrà, a fẹ́ lọ gbàdúrà nípa èso wọn lẹ́fìmọ́. Èso wo ló ń sọ? Dìde dúró.